Ẹ kú ojúmọ́ o. Bó o ní ojú ọjọ́ lọ́dọ̀ tí èyí làkójọpọ̀ ròyìn tí ó ń dé sétí gbọ̀nyìn láti orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Bó ṣe orí YouTube lẹ ti ń wò wá tàbórí Facebook, ẹ subscribe kẹ́ ẹ sì máa follow wa. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá pín fọ́nrán yìí kó kálé kó ká oko. Ẹ ṣeun, ẹ já mọ́ bá ìròyìn bọ̀. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó inú ìwé ìròyìn yìí. Sàǹgbá fọ́ o, ọ̀gbẹ́ni kan ló ti yìnbọn lẹ́ẹ̀márùn-ún sí olórí ìjọba ní Slovakia, tó sì jẹ́ wípé wọ́n gbé dìgbàdìgbà rọ́spítù. Bóyá ó kú ni bóyá òye, ẹgbọ̀nú ìwé ìròyìn lónìí. Ọ̀rọ̀ sì ń jà rìnrìn lórí ọ̀rọ̀ ti gbajúgbajà olórin gbajúmọ̀ tí ó kú ní ọdún tó kọjá, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìlérí Olúwa Alọ́ba, tí gbogbo ayé mọ̀ sí Ìmọ́lẹ̀ Mohbad, tí wọ́n sọ pé èsì ikú rẹ̀ ní kọ́nù-kọ́họ̀ nínú, tó sì sọ wípé kò mú nǹkan kan jáde lẹ́yìn bíi oṣù 8 tí wọ́n ti dá gbogbo ọmọ Nàìjíríà dúró. Ọ̀rọ̀ míì tún ti jẹyọ nídìí ọ̀rọ̀ yìí tí àwọn ọmọ Nàìjíríà sì ń pariwo wípé ẹni tí wọ́n ṣẹ̀ sin tí ò tí ì pọ́jọ́ 2 tí wọ́n sì wú jáde lẹ́ ń sọ pé ó ti jẹrà. Ẹ̀gbọ́n tí gbogbo ọmọ Nàìjíríà ń sọ lónìí lórí ọ̀rọ̀ yìí. Adeleke, má ṣe dáwọ́ ijó jíjó dúró, ṣùgbọ́n jọ̀wọ́ mú ìjọba lọ́kùnkúndùn bó ṣe mú ijó rẹ ní ọ̀kúnkúndùn. Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni bàbá Ọbásanjọ́ tún sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n sọ òkú ọ̀rọ̀ lu ìjọba Nàìjíríà àti gbogbo àwọn olórí. Ó sì tabalẹ̀, ó tabako, ó tabá àwọn náà fúnra wọn. Gbogbo ẹ̀ náà lágbọ́ nínú ìròyìn lónìí. Ìròyìn òkèèrè: ààrẹ Senegal ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin kan tó jẹ́ ọmọ Ghana tí ó ti fi gbogbo ọjọ́ ayé rẹ̀ gbé ní orílẹ̀-èdè UK ni wọ́n ti sọ wípé kí sọmọ ìlú àwọn ò kó kẹrù ẹ̀ kó kúrò ní ìlú àwọn láìṣẹ̀ láìrò. Kí ló dé o tí IMF, ìyẹn àjọ ayánilówó àgbáyé, tí wọ́n ń tojú bọ ọrọ̀ ajé Nàìjíríà, tàn jẹ́ kí ìjọba Nàìjíríà sùn, tàn jẹ́ kó wò? Ẹ gbọ́ nínú ìròyìn lónìí. Èèyàn tó tó 1,000 ó lé díẹ̀, yẹn 1,097, ní ìròyìn ti gbé wípé àwọn agbébọn ajínigbé agbésùmọ̀mí tí wọ́n pa ní ọdún 2023 ní Nàìjíríà. Àkójọpọ̀ iye tí wọ́n pa nù. Ní báyìí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ jẹ́ àjọgbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí. Ọbásanjọ́ sọ fún gómìnà Adeleke wípé mọ́ ọjọ́ lọ o, à ń wẹ̀yìn rẹ o, ṣùgbọ́n jọ̀wọ́ bó ṣe mú ijó yìí níbàdà náà ni kó mú ìṣèjọba níbàdà. Kí ló dé tí Ọbásanjọ́ sọ̀rọ̀ yìí? Níbo ni wọ́n ti sọ? Wọ́n ní ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti pàrọwà sí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun láti má ṣe dáwọ́ ijó jíjó rẹ̀ dúró torí ń tẹ́ Ọlọ́run lọ́rùn, ṣùgbọ́n kó tẹ́ àwọn èèyàn ìpínlẹ̀ rẹ̀ náà lọ́rùn nípa gbígbájúmọ́ ìjọba rẹ̀. Wọ́n Ọbásanjọ́ ló pàrọwà yìí níbi ìfilọ́lẹ̀ ibùgbé àwọn ọlọ́lá jùlọ tó kọ́ sínú ọgbà ilé gbígbé àwọn gómìnà tó wà ní Òṣogbo. Ààrẹ tẹ́lẹ̀ rí náà tó tún jẹ́ balógun ìlú Òwu sọ pé kí Adeleke rí dájú pé òun sa gbogbo ipá àti agbára rẹ̀ láti mú ìgbésí ayé ìrọ̀rùn bá àwọn ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó ń sọ̀rọ̀, Ọbásanjọ́ rọ Adeleke láti mú ìṣọ̀kan padà sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, òṣèlú yìí náà ni nípínlẹ̀ náà, àti pé kó bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ tí yóò ṣe àǹfààní rere fún aráàlú. Síwájú sí i ni Ọbásanjọ́ sọ pé kí Adeleke rí dájú pé àkọsílẹ̀ tó ń wà fún àwọn iṣẹ́ tó ń ṣe gẹ́gẹ́ bí gómìnà nítorí ọjọ́ iwájú o, tí wọ́n bá yẹ̀ lọ́wọ́ wò bí wọ́n ṣe ń yẹ ọwọ́ Wike wò báyìí ní Rivers. Ó tẹ̀síwájú ní Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ síwájú wípé àwọn kan ti bu ẹnu àtẹ́ lù ẹ́ tẹ́lẹ̀, wọ́n ń pè ẹ́ ní oníjó lásán. Nídáhùn mi, mo sọ fún wọn pé ẹni tí inú rẹ̀ bá dùn nìkan ló lè jó. Ẹ̀rí yìí ń sọ bàbá. Látàsìkò yìí lọ, ó ti wá di akẹgbẹ́ mi nínú ijó jíjó. Ohun tí mo ti gbọ́ àti èyí tí mo ti rí láti bí ọjọ́ 3 tí mo ti wà níbí, bí ẹnikẹ́ni bá sì tún ṣiyèméjì lórí rẹ̀, mú ẹni náà sí ìpínlẹ̀ rẹ̀ láti fi ojú ara rẹ̀ rí fúnra rẹ̀. Bí o bá rántí pé nígbà kan rí mo pè ọ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, mo sì sọ pé kí o má ṣe dáwọ́ ijó jíjó dúró. Mo sì gbà ọ́ níyànjú wípé má ṣe dáwọ́ ijó jíjó dúró, ṣùgbọ́n mo tún fi kún pé bí o bá ṣe ń jó, gbìyànjú láti rí dájú pé o tún ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀. Tí mo bá sọ fún ọ pé mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ kí o tó dé ipò ìjọba, irọ́ ni mo pa o. Ṣùgbọ́n ní ọjọ́ Àìkú tó kọjá lọ, ó ṣe ohun tó jọ mí lójú tó sì wú mi lórí. Ó ránṣẹ́ pé gbogbo àwọn olóyè àti alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ papọ̀. Inú mi dùn. Ọ̀rọ̀ ẹgbẹ́ ni bàbá bá lọ, ọ̀rọ̀ ìlú gan tó jẹ ìlú lógún wọn àti ìsọdébẹ̀. Ṣùgbọ́n àwa ọmọ wo à ń fi àsìkò yìí a fi ń pe balógun ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yẹn olórí wa ń bẹ̀, gómìnà Adémọ́lá Adélékè, kan bá mójútó ọ̀rọ̀ owó gbogbo tí ń jà rìnrìn lórí ọ̀rọ̀ ẹ̀sìn Àfẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni bàbá Ọbásanjọ́ tún wà nínú ìròyìn mi ò, níbi tí wọ́n ti ṣe agbátẹrù tí wọ́n fọwọ́ kín àwọn 60 tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kékeré, ìyẹn House of Representatives, àwọn 60 nínú wọn, níbi tí àwọn náà ti ń rọ̀gbà tí wọ́n ti ń sọ wípé bá a ṣe ń ṣèjọba Nàìjíríà yìí pé kì í ṣe ìjọba tiwantiwa nù, wípé ìjọba òkèèrè ni àwọn ni wọ́n kọ́ wa, nítorí ẹ̀ ní gbogbo ẹ̀ ṣe ń dàrú, wípé kí Nàìjíríà padà sí ìjọba tiwantiwa, ìjọba local. Ẹ̀ bẹ́ẹ̀ sì ni Ọbásanjọ́ náà fọwọ́ sí. Ó ní ìjọba tí àwọn òyìnbó gbélé alọ́, ó ní n tá àmọ́ ń pa rẹ̀ ni táwa náà tí ò sì yé wa, tó ń da ìjọba rú, tí ò jẹ́ ká tètè rí ọ̀nà lọ. Eléyìí ní ìròyìn lórí bàbá Ọbásanjọ́ lónìí. Ẹ já tẹ̀síwájú nínú ìròyìn míì. Ààrẹ Senegal ti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà ó sì pè fún ìbánidọ́rẹ̀ẹ́ tó múnádóko láàrin orílẹ̀-èdè rẹ̀ àti Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu gba ààrẹ Senegal lálejò tí orúkọ rẹ̀ ń jẹ́ Basiru Faye láti orílẹ̀-èdè Senegal. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu gba akẹgbẹ́ rẹ̀ láti Senegal lálejò tí orúkọ rẹ̀ ń jẹ́ ààrẹ Basiru Faye. Bó tilẹ̀ jẹ́ wípé a kò lè sọ ohun pàtó tó gbé ààrẹ Fáyè wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, ó pè fún àjọṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì àti àwọn orílẹ̀-èdè ìwọ̀ oòrùn Áfíríkà. Ààrẹ Fáyè ni ààrẹ tó kéré jù lọ́jọ́ orí nínú gbogbo àwọn ààrẹ ní ìwọ̀ oòrùn Áfíríkà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn Bọ́lá Ahmed Tinubu, nígbà tí ó ń gba akẹgbẹ́ rẹ̀ lálejò, sákẹgbẹ́ là á pè wọ́n torí ìgún mú jìnnà orí o, àgbàlagbà ó dàbí grandpa àti ọmọ rẹ̀ ní o, ṣùgbọ́n ipò kan náà ni wọ́n jọ wà, akẹgbẹ́ náà ni wọ́n. Láti orílẹ̀-èdè Senegal, ó ní pé kó bá àwọn orílẹ̀-èdè tó wà nítòsí tó ń gbèrò láti yà bàrà kúrò nínú àjọ ECOWAS sọ̀rọ̀ o, wípé kí wọ́n má bàa ṣì ẹsẹ̀ gbé. Ó ní àwọn orílẹ̀-èdè tí ààrẹ mẹ́nubà ní Burkina Faso, Mali àti Niger, tí wọ́n wà lábẹ́ ìjọba ológun báyìí báyìí, tí wọ́n sì ti lọ dá ẹgbẹ́ míì tí orúkọ rẹ̀ ń jẹ́ Alliance for Sahelian States sílẹ̀. Gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS, mò ń ké sí ààrẹ Fáyè fún ìfọwọ́sowọ́pọ̀, tí mo sì ń rọ̀ ọ́ pé kó ṣe ìpàdé pẹ̀lú àwọn orílẹ̀-èdè tí mo dárúkọ yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tún fi kún nínú àròkò tí ó ń pa sí àwọn orílẹ̀-èdè tó dárúkọ sẹ́yìn yìí wípé kí Fáyè ó gbìyànjú. Ó ní mo fẹ́ kí o bá wọn sọ̀rọ̀, kí o rọ̀ wọ́n wípé kí wọ́n padà sínú àjọ ECOWAS sí ó ṣeé ṣe àwọn tí wọ́n fi togun tọ̀tẹ̀ gba ìjọba tó jẹ́ pé ìjọba ológun ni wọ́n ń ṣe ń bẹ̀ báyìí. Bákan náà ni ààrẹ tún pe àjọṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè tó wà ní ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà láti gbé ogun ti àwọn ìṣòro tó ń kojú wọn, ìṣòro bíi ajínigbé, agbésùnmọ̀mí, àwọn terrorist, pé kí gbogbo wọn jọ fọwọ́sowọ́pọ̀, kí wọ́n jọ ja ìjà ààbò ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú Áfíríkà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ní ọ̀rọ̀ bàbá yóò wọ̀ létí o. Ìpàdé tán ṣe yóò jámọ́ nǹkan kan létí wọn. Tí wọ́n ń sọ ni wípé ẹ fi ti Fáyè kọ́gbọ́n, ẹ fi ti Senegal kọ́gbọ́n, ẹ̀yin ajẹgúdújẹrá Nàìjíríà, ẹ̀yin bàbá bàbá grandpa tẹ́ fẹ́ kúrò lórí oyè. N tá ń gbọ́ látijọ́ yìí náà ni wípé ọ̀dọ́ Nàìjíríà lọ́jọ́ ọ̀la wa, youth are the leaders of tomorrow, pé látijọ́ yìí wọ́n jẹ́ kí youth débẹ̀, pé àwọn àgbàlagbà náà ni wọ́n lead ìlead kú lead àbí lead kú lead ni, wípé ọmọ kékeré ọmọ ànánù. Wọ́n ní ọmọdé ọjọ́ ń dàgbà rèé o, Fáyè dàgbà ó bá wọn bẹ̀ o, wípé káwọn náà kí wọ́n wẹnu lẹ̀ kán wẹnu ọkọ́ kán gbárùkù ti àwọn ọ̀dọ́ Nàìjíríà, pé káwo ntí ọ̀dọ́ ó dá lára. Ọ̀dọ́ mélòó náà ló sì ń dipò ààrẹ? Èyí tó dọ̀dọ̀dọ̀, èyí tó jẹ́ ọ̀dọ̀dọ̀ nínú wọn náà tó dọ̀ dáadáa, ó ní Sowore, gbogbo àwọn yòókù àgbà ń tara wọn. Ṣùgbọ́n sáwọn ọ̀dọ́ gan ṣetán láti dìbò fọ́dọ̀? Ẹja fìyún lẹ̀ ká mọ́ bá ìròyìn tó kù lọ. Báyìí, ìròyìn lórí ti Mohbad. Láìpẹ́ yìí ní ìròyìn jáde wípé èsì ikú Mohbad tí wọ́n ń gbìyànjú láti mọ̀, ìyẹn autopsy tí wọ́n ní wọ́n lọ ṣe nílùú òyìnbó, ní èsì ẹ ti jáde o, tán sì sọ wípé kò bá nǹkan kan yọ. Wọ́n ní kò bá nǹkan kan jáde, kò sí èsì kan tí ó gbé jáde, nítorí wọ́n ní ara Mohbad wọ́n ló ti jẹrà. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti pariwo síta wípé ara wo ló jẹrà? A tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tí wọ́n sin Mohbad, wípé kò tó ọjọ́ kan sọ́jọ́ 2 tí wọ́n lọ wú padà, tẹ́wá ló ti jẹrà, pé irọ́ ló bá dé o, wípé gbogbo eléyìí tẹ̀ ń wá àtàmọ́ àtàmọ́ pé wọ́n ti ẹ̀ ń bá mú ẹ̀ kan tó sin, wọ́n wá sin náà wá gbé jáde. Wọ́n ní story tí ò lọ létí ọmọ Nàìjíríà ni, wípé ọgbà yẹn ló sì rí nígbà tí wọ́n máa wú Mohbad jáde, wípé ṣé bí wọ́n rí ẹ̀jẹ̀ táwọn èèyàn sọ wípé ah, ọmọ yìí, wọ́n ti ẹ̀ ń sọ pé ọmọ yìí ò tí ì kú.
Àwọn èèyàn kan tiẹ̀ ń gbé àhesọ ọ̀rọ̀ jáde wípé kò tí ì kú gan tán fi lọ sí, pé wọ́n yín ọrùn ẹ̀ mọ́ inú pósí ni, lẹ́yìn tí wọ́n sì rí ẹ̀jẹ̀ ní inú sàárè rẹ̀ lẹ́ ń sọ wípé body ti jẹrà. Ẹ bẹ̀rù Ọlọ́run ní Nàìjíríà. Ṣùgbọ́n àwọn àjọ kan tó ti jáde síta o, iléeṣẹ́ àdáni kan tó ń pè wípé ẹ mọ́ worry, pé kò sí bí wọ́n ṣe lè da ojú ẹjọ́ rú lórí ọ̀rọ̀ justice fún Mohbad, wípé àwọn ní ₦50 million lọ́fẹ̀ẹ́ lófò, wípé àwọn ní ₦50 million tí ń jókòó sínú account lọ́fẹ̀ẹ́ lófò fún ẹni tí ó bá mọ bí iṣu ṣe kú o tí ọ̀bẹ sì là á lórí ọ̀rọ̀ ikú Mohbad, wípé káwọn ọmọ Nàìjíríà má fọ́ o, wípé a máa mọ ikú tó pa Mohbad, pé wọ́n ń ṣeré lọ́wọ́ ni, pé body tí ò tí ì jẹrà tẹ́ ló ti jẹrà. Ṣùgbọ́n àwọn kan tún pariwo wípé ẹ bá wa wẹ́n tó embalm Mohbad tá ń ránṣẹ́, nítorí wọ́n sọ wípé tán bá ti embalm òkú bá wọn ní bákan méjì ní ọ̀rọ̀ èsì autopsy tó máa ti díẹ̀ jáde. Ìròyìn tẹ̀síwájú lórí arákùnrin kan ní orílẹ̀-èdè Slovakia ní Europe, níbi tí ó ti yin ìbọn lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ lu ẹni tí ó jẹ́ prime minister wọn níbẹ̀, wípé ipò tó wà báyìí, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni o, tí ó wà critical, ipò ẹlẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe ń pè é, wípé bóyá yóò kú ni bóyá yóò yè, àwọn ò tí ì lè sọ, nítorí gbogbo bíi tí ìbọn ti bà á wọ́n bí ẹni pé wọ́n rán arákùnrin yìí wá láti wá gbẹ̀mí ẹ̀ ni. Ẹ bá kọjú ìbọn sí èèyàn náà, ẹ̀mí èèyàn ló fẹ́ wá gbà, ìwọ náà ó tiraka láti defend ara rẹ ni. Wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí arákùnrin yìí yẹn, prime minister Slovakia, ní ilé ìwòsàn. Gbogbo bó bá ṣe lọ àjẹkẹ́ gbọ́. Ṣùgbọ́n ẹni tó yìnbọn ó ti káwọ́ sẹ́yìn báyìí, wọ́n ti mú lọ, ẹ̀ sì ti ń rojọ́. Yóò dárúkọ ẹni tó rán, yóò dárúkọ àwọn tó rán, yóò dárúkọ ìdí tó ṣe gbé irú ìgbésẹ̀ yìí tó jẹ́ wípé olórí wọn ni ó fẹ́ pa o. Lẹ́yìn tí arákùnrin kan láti orílẹ̀-èdè Ghana tó ti lò 42 ọdún ní orílẹ̀-èdè UK ni wọ́n sọ fún wípé àwọn ò mọ̀ rí o, ọmọ ta nìwọ nílẹ̀ yìí. Òṣìṣẹ́ fẹ̀yìntì kan, ọmọ orílẹ̀-èdè Ghana tó ń gbé ní orílẹ̀-èdè UK, ẹni ọdún 74, tó ti ń gbé ní orílẹ̀-èdè UK fún 40 ọdún ó lé díẹ̀, ni wọ́n ti ní kó tún dúró ọdún 10 o kí wọ́n tó fààyè gbà á láti di ọmọ orílẹ̀-èdè UK pátápátá porogodo. Lẹ́yìn 42 ọdún ni wọ́n ní kò tí ì tó, ààyè ò tí ì sí. Wọ́n ní kó tún lè sí ọdún 10, kó lọ gbóre gba ọ̀nà ẹ̀bùrú mi lọ́dún 10, pé ìyún ni yóò ṣe ríwèé ìgbélùgbà o. Nelson Shade, ẹni tó wá láti Wàlásè ní Wirral, tí ó ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ilẹ̀ UK pẹ̀lú èròǹgbà pé òun ti di ọmọ onílùú, òun kàn ń sáyé tiẹ̀ lọ́rọ̀ pé òun ti di ọmọ onílùú, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Ó rí i pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá ní ọdún 2019, pẹ̀lú bí ó ti jẹ́ wípé ó san owó orí, ó ra lé, ó ra ọ̀nà tí ó sì ti fìdí múlẹ̀ ní orílẹ̀-èdè UK. Ní báyìí, ó ń kojú ìpè pé ó ní láti san ọ̀pọ̀lọpọ̀ owó láti dúró ní orílẹ̀-èdè UK o. Ẹ̀ka ìjọba Home Office kọ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ṣùgbọ́n nígbà tí Abishadi léèrè ọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ó ní Shadi dé sí ilẹ̀ UK ní ọdún 1977 láti wá kàwé sí i nípa ìmọ̀ ìṣirò, tí wọ́n sì gbà láàyè pẹ̀lú ìwé ìrìnnà àkọ́kọ́, ṣùgbọ́n ó ní àǹfààní láti ṣiṣẹ́ o, bó ṣe ń kàwé kó mọ̀ ṣiṣẹ́. Lẹ́yìn tí ìdìtẹ̀gbàjọba wáyé ní orílẹ̀-èdè Ghana tó ti wá, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ò rí àyè láti fowó ránṣẹ́ sí ọ̀gbẹ́ni yìí mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe oríṣiríṣi iṣẹ́ búrẹ́dì, ó ṣe oríṣiríṣi iṣẹ́. Bẹ́ẹ̀ náà ló tún fẹ́ ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Nígbà tí ìgbéyàwó náà forí sánpọ́n, ó fẹ́ ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì míì tí wọ́n sì bí ọmọ méjì fún ara wọn. Àwọn méjèèjì náà lẹ̀ ń wò ó. Ó ní òun gbìyànjú agbára òun láti tọ́ àwọn ọmọ yìí, láti rí wípé wọn kò gbé owó lé social, owó social láti jẹun. Ó sọ fún àwọn ọmọ rẹ̀ láti kọ́ ẹ̀kọ́ kí wọ́n lè rí iṣẹ́ gidi tí wọn yóò fi lè ṣiṣẹ́ fún ara wọn tó máa dá dúró independently. Ọmọ náà ka ẹ̀kọ́ wọn dé ilé ẹ̀kọ́ fásitì, tí wọ́n sì bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ sáyẹ́ǹsì àti òṣìṣẹ́ tó ń bá aráàlú sọ̀rọ̀ ní àwọn ọmọ méjèèjì tó bí. Charlie tó jẹ́ bàbá wọn, wọ́n ní kò tí ì fìgbà kankan kúrò ní UK o látìgbà tó ti débẹ̀ ní 1977. Nídìí èyí ló yẹn sọ wípé kí ló dé tí òun ò lè pe UK ní ilé òun, ilẹ̀ òun, nígbà tí òun ti lo adúrú oyè ọdún yìí níbẹ̀. Ẹnikẹ́ni kò bá mi ní ìbéèrè rí, àwọn ọlọ́pàá ò dá mi dúró rí, wọn bí mi ní nǹkan kan rí, torí n ò ṣe iṣẹ́ jàǹdùkú. Dípò bẹ́ẹ̀, mo tún ran ìlú lọ́wọ́ ni. Wọ́n ní mo tún gba àmì ẹ̀yẹ fún bí mo ṣe dóòlà ẹ̀mí ọkùnrin kan tí adigunjalè fẹ́ fọ́ igi mọ́ lórí, tí wọ́n sì fún mi ní ife ẹ̀yẹ, ìyẹn àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n lọ́dún 2019, nígbà tí mo fẹ́ forúkọ sílẹ̀ fún ìwé ìrìnnà láti padà sí orílẹ̀-èdè Ghana lẹ́yìn tí ìyá òun ti kú, ṣùgbọ́n wọ́n Sọ fún òun wípé òun ò kì í ṣe ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì o, òun ò lẹ́tọ̀ọ́ láti gba pásípọ̀tì. Ẹ̀ka Home Office ní kó kọ lẹ́tà wá. Ẹ̀ka Home Office ló sọ báyìí fún wípé kò lẹ́tọ̀ọ́ o gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè UK. Wọ́n ní owó tí yóò ná láti forúkọ sílẹ̀ jẹ́ 7,000 pọ́ùn, ìyẹn £7,000, tí yóò gbà láàyè láti lè lo 10,000 ó lé díẹ̀ pọ́ùn láti lo àjọ tí wọ́n ń pè ní NHS. N kò ní agbára láti san èyíkéyìí owó tí wọ́n ń béèrè fún. Ó ní sísọ fún òun pé kò ń lọ lo ọ̀nà tí yóò gbà òun ní ọdún 10 yìí àti adúrú owó tóun ó san wípé ìfìyàjẹni ni, kò sì tọ̀nà rárá. Gbogbo ariwo yìí kò yé mi nítorí mo fi ẹ̀mí mi lélẹ̀ fún orílẹ̀-èdè yìí. Ó ti ń gé ka àbámọ̀ jẹ́ o. Wọ́n ní nígbà tó gbìyànjú láti forúkọ sílẹ̀ fún àǹfààní láti dúró ní orílẹ̀-èdè UK fún ọdún 2, wọ́n ní ó tọwọ́ òdì o. Fún èyí, wọ́n ní wọn kò ní fi ààyè gba Shadi láti dúró ní ilẹ̀ UK títí yóò fi di ẹni ọdún 84. Ibo ni kókó ọmọ sí àti àwọn ìyàwó bímọ bẹ́ẹ̀ ó bímọ bẹ́ẹ̀ ó dáa. Ìlú tí ò sí òfin, ẹ̀sìn ò sí ń bẹ̀, òfin ìlú wọn nù. Kì í ṣàwàdà o, ó láwàdà ló ń pè é. Èyí kò bójú mu. Jacob, ọ̀kan lára àwọn ọmọ rẹ̀, fẹ̀hónú hàn. Kí ló dé tí yóò lọ fi orúkọ fún ọdún 10 nígbà tí ó ti wà ní ìlú yìí láti ọdún 1997? Ó ti wà ní orílẹ̀-èdè ṣáájú kí wọ́n tó bí gbogbo àwọn tó wà ní ẹ̀ka Home Office tí wọ́n ń pàṣẹ fún yìí. Àwọn ọmọ rẹ̀ ní fìbínú sọ̀rọ̀ yìí. Wọ́n ní dáadáa ò lè jà, ó ní ọmọ, kì í ṣàbúrò, ó ní ọmọ tó gbójú. Ibo wá lọ̀rọ̀ rẹ̀ dé dúró báyìí? Pẹ̀lú ìrànlọ́wọ́ Nicholas Boge tó jẹ́ agbẹjọ́rò immigration ló ti wá wọ́ Shadi àti ẹ̀ka Home Office lọ sí ilé ẹjọ́ pé kọ́rọ̀ yanjú ọ̀rọ̀ ara wọn bẹ̀. Ẹjọ́ náà ni àwọn ọmọ rẹ̀ ń gbìyànjú láti sanwó rẹ̀ tí wọ́n sì ń béèrè fún ìrànlọ́wọ́ fún bàbá wọn. Kò ní jù bá lọ lórí ọ̀rọ̀ ti Shadi. Ẹ já bọ́ sórí ìròyìn míì kó lọ ńlẹ̀ kó dowó. Kí ló dé o tí àjọ ayánilówó àgbáyé tí gbogbo ayé mọ̀ sí IMF tí wọ́n ń tojú bọ ọ̀rọ̀ òṣòwò àti ọ̀rọ̀ ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà? Kí ló dé tí wọ́n jẹ́ kámí? Wọ́n ní láìpẹ́ yìí ni àjọ ayánilówó àgbáyé International Monetary Fund, IMF, kéde pé ó ṣe pàtàkì ìjọba Nàìjíríà ṣe ètò ìṣúná tí yóò jẹ́ kí wọ́n lè san owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí àwọn òṣìṣẹ́ ń béèrè fún. ₦615,000 ní àwọn òṣìṣẹ́ Nàìjíríà ń béèrè fún. Wọ́n ní ẹgbẹ́ IMF sọ pé àwọn gba ìjọba Nàìjíríà lámọ̀ràn yìí nítorí owó oṣù tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó ju àpapọ̀ owó ètò ìṣúná ọdún 2024 lọ. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí àjọ ayánilówó àgbáyé náà yóò gba orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn lórí bí wọ́n ṣe ń náwó wọn, bí wọ́n ṣe ń ṣe ọrọ̀ ajé wọn. Àpẹẹrẹ bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ Nàìjíríà ní ìmọ̀ràn tí wọ́n gba Nàìjíríà láìpẹ́ yìí pé kí ìjọba yéé sanwó ìrànwọ́ lórí iná, èyí tí ìjọba sì gbà. Wọ́n nìkan àwọn náà nìkan yọ subsidy. Àwọn náà padà wá sọ fún ọmọ Nàìjíríà pé ìjọba yóò yọ subsidy o. Wọ́n nìkan yọ owó ìrànwọ́, ìyẹn owó subsidy lórí ọ̀rọ̀ iná náà. Ìjọba sì ti gbà láti yọ báyìí. Àwọn ni wọ́n ń kún, àwọn ni wọ́n ń pa, àwọn ni wọ́n ń kún, àwọn ni wọ́n ń dárin fún ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ náà làwọn náà tún gbé. Wọ́n ní ìjọba fowó kún owó iná fáwọn èèyàn tí nǹkan ò tiẹ̀ sẹ́nu re fún dáadáa ní Nàìjíríà. Bákan náà ni IMF ti ní kí ìjọba Nàìjíríà yé san owó ìrànwọ́ orí epo rọ̀bì tipẹ́tipẹ́, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbà tó sì yọ subsidy, ó yọ kúrò bó ṣe bọ́ sórí àlééfà. Ọ̀pọ̀ gbà ní àwọn èèyàn Nàìjíríà ń kérora lórí àwọn àmọ̀ràn IMF. Àwọn náà máa ń sọ pé kí wọ́n deregulate eléyìí, àwọn náà máa sọ wípé kí wọ́n devalue náírà. Kí ló dé tí IMF tí wọ́n ń ṣe ìjọba Nàìjíríà lòdì sí àwọn ọmọ Nàìjíríà? Àwọn ọmọ Nàìjíríà ti wá ké gbàjarè síta pé ohun tó ní àwọn lára, gbogbo ìgbésẹ̀ èròǹgbà IMF sí ìjọba Nàìjíríà, ẹ̀wọ̀n ni ó ní aráàlú lára. Ẹ sì rántí pé Ọbásanjọ́ náà sọ̀rọ̀ wípé gbogbo ìmọ̀ràn àwọn òyìnbó yìí ń pa wá lára ní Nàìjíríà. Ṣùgbọ́n kí láwà ti ṣe ń gbò jẹ́ pàwọn náà ni wọ́n ń ṣe okùnfà bá a ṣe ń rówó yá. Àgbọ̀ràn sí náà lẹ́nu ni nǹkan ń pè ní ẹrú ẹlẹ́ẹ̀kejì nù, second generational slavery nǹkan ń pè nù. Ń gbò jẹ́ pàwọn náà ń kówó fún yín, ẹ ṣe wá ṣe ẹ lẹ́nu ọ̀rọ̀. Eléyìí ni ìdí tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ṣe ké gbàjarè, tí wọ́n béèrè pé kí ni iṣẹ́ IMF gan? Ṣé Nàìjíríà náà nìkan wọn wá mẹ́fù ni àbí kí ló dé? Oṣù kẹjọ ọdún 1944 ni wọ́n dá àjọ IMF sílẹ̀ lásìkò ìpàdé àjọ ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè ní UK. Bretton Woods Conference ni wọ́n pe ìpàdé náà. Olú-iṣẹ́ IMF wà ní Washington ní US. 90 orílẹ̀-èdè yẹn, 119 countries, ní àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀. Nípa ojúṣe IMF, ọ̀jọ̀gbọ́n Kabiru Isa Dandago ṣàlàyé pé ojúṣe IMF ní láti gba àwọn orílẹ̀-èdè nímọ̀ràn nípa ọrọ̀ ajé wọn, kí wọ́n sì yá wọn lówó níbi tí ó bá yẹ fún ìdàgbàsókè àwọn ẹ̀ka tó nílò Ìrànlọ́wọ́ ẹ̀ ń bá ti ń yáyàn lówó náà yóò máa sọ bó ṣe gbéṣẹ̀ fún ọ. Wọ́n ní àwọn olówó ayé tí wọ́n lágbára wà ní ìkáwọ́ IMF. Owó náà wà fún ìrànwọ́ àwọn orílẹ̀-èdè. Wọ́n bá ṣèrànlọ́wọ́ nípa ìmọ̀ràn náà, wọ́n já Yorùbá ó kú kí Nàìjíríà gbà àbí kán mọ́ gba ìmọ̀ràn wọn. Ìyẹn ìjọba Nàìjíríà là ń bá wí. Ní báyìí, ẹ jẹ́ ká àfikún ìròyìn fún yín. Ìròyìn tó ń dé sétígbọ̀ wá ní iléeṣẹ́ wa ló fi yé wa wípé olówó ayé kan tí ó ti Nàìjíríà jáde tí gbogbo ayé mọ̀ sí Dangote, ṣòwò ìlú mọ̀ọ́ká ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, òun náà ló tún ti di olówó ayé tó gbé ipò kíní nínú gbogbo àwọn olówó tí wọ́n ń dókòwò báyìí, ìyẹn ní gbogbo àgbáyé o. Wọ́n ní òun ló ti sọ wípé refinery rẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ọ̀rọ̀ epo bẹntiróòlù ní Nàìjíríà ni wọ́n ti lọ ń ra epo rọ̀bì láti ìta o, láti United States of America ni wọ́n ti ń kó crude oil wọlé báyìí sí refinery Dangote. Àwọn Nàìjíríà wá ń bí wípé kí ló dé, ṣé ìṣe wípé epo rọ̀bì ti tán Nàìjíríà? Wọ́n ti wà á tán, wọ́n ti wà á gbẹ, wípé kí ló lè fà á tí Dangote ó fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ tí yóò wá rè mọ́ ra epo rọ̀bì lọ́wọ́ USA, pé ìgbà wo ni USA bẹ̀rẹ̀ sí ní ní epo, pé àti ẹ̀gbọ́n ti Canada, pé ah, USA tí Ọlọ́run ò jíǹkí epo fún, wọ́n ti rà pamọ́ bíi bàbì tó jẹ́ wípé wọ́n tún ń tà á fún àwọn tí ó ní epo. Ṣé ọmọ ẹlẹ́rìn ò tí wá padà mọ́ jẹgun báyìí? Sọmọ aláṣọ ò ti padà mọ́ wọ àkísà? Kí ni ìtànsán ìmọ́lẹ̀ tí ọ̀rọ̀ Dangote ń tàn sí àwọn ọmọ Nàìjíríà nípa wípé epo tó yẹ kí ó mọ̀ túnṣe ní refinery rẹ̀ ní Nàìjíríà ló lọ ń rà láti òkè òkun, wípé eléyìí dífá wípé owó epo tún gbówó lórí sí ni, àti wípé kí ló dé tí ìjọba Nàìjíríà ò ta epo rọ̀bì fún Dangote? Epo ti tán, ẹ mọ́ tanra yín. Wọ́n ti kọjú sí lithium báyìí. Lithium náà tó ń wà ní Nasarawa, gold wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ẹ̀ ó dà àbájọ ìjọba sáà ń yáwó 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 yáwó, wọ́n fi ń run budget. Wọ́n ti jẹpo tán o. Kò ní jù báyìí lọ lórí ìròyìn tòní. Ẹ ṣé fún àsìkò yín. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwọn tá a fẹ́jẹ́ náà kó àìbínú ẹ wá mọ́sálá ìbára pín ìròyìn kó kálí kó ká òpè tí ọba ń lé etí ọba lóko. Ẹ̀yin tẹ́ ẹ bá tí subscribe sí channel wa lórí YouTube, ẹ subscribe. Tó bá sì dórí Facebook lẹ́tí ń wò wá, ẹ mọ́ ṣàlàyé follow wa. Èmi tí yín tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby, lórí ìkànnì yìí láti jọmọ́ ṣe déédé, láti jọmọ́ gbọ́mọlùbọ́, láàmú ṣe pẹ̀kínpẹ̀kí ara wa lórí ìròyìn tí ń lọ ní àgbáyé. Ẹ má wàá gbàgbé o, Yorùbá Nation yóò ṣojú gbogbo wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ń táwa ń fẹ́nu gbogbo ìròyìn tó ń sọ yìí, akànnì àfi tó yín létí ni, ṣùgbọ́n orílẹ̀-èdè Yorùbá Nation ló di àwa lógún. Òmìnira ìran Yorùbá ní àfojúsùn tiwa lọ́nà ẹ̀tọ́ tí ì ṣe ọ̀nà ogun, torí àwa ò ní bọ́n lùlù ogun. Láṣẹ Ọlọ́run yóò sì ṣe é ṣe o. Ọlọ́run ó gbé ìran Yorùbá délẹ̀ ìlérí. Ẹ bá ń pín kó kalẹ̀ kó kakó àfìrè pàdé nínú ìròyìn míì láìpẹ́ láì jìnnà. Ó dìgbà kan náà.